Ẹ bá wa kófìrí ọkàn wa.
Àwọn ọmọ tí mo rán lọ láwọn géńdé méjì, àlọ́ wọn mo rí ìwòrán bọ̀.
Àlá tí mo lá, mo rí bẹ́ẹ̀ ẹni jókòó lẹ́gbẹ̀ẹ́ mi, ó jókòó, wọ́n wá tẹ́lẹ̀ bí òkú.
Máa múra lẹ̀. Owó ìfọjọ́ yìí.
Ẹgbẹ́ mi ò ẹgbẹ́ mi ò ẹgbẹ́ mi. Ẹ má fi mí lẹ̀ lọ, ẹ má fi mí lẹ̀ lọ, ẹgbẹ́ mi.
Bàbá parí. Àwa lẹ̀ ń pè lábìrún. Torí pé mo kán lẹ́sẹ̀ lẹ fi ń pè wá lábìrún. Ẹ dúró, tí kú ò bá pa yín, ta ni ikú ò bá pa?
Láti òru àná láti wà ń ta o, ta ti dúró sí ẹ̀kúlé ilé rẹ̀, gbogbo àwọn tí ń wà là ń wò, tá àrẹ yẹn kankan, àrẹ́gùn tí jáde kẹ́ o.
Bá dùn kókó kékeré lọ́wọ́ mi pé mo mọ̀ gógóró kékeré, wọ́n pẹ́ mo ń mọ̀ gógóró, àṣebàṣe mọ̀ gógóró láyé là ń mọ̀ gógóró lọ́run.
Gbé gbogbo ẹnu.